A, àwo, àwo, àwo. Kí ni ó wà nínú àwo? Kí ni ó wà nínú àwo? Kí ni ó wà nínú àwo? B, bàbá, bàbá, bàbá. Bàbá mi ni wọ́n. Bàbá mi ni wọ́n. Bàbá mi ni wọ́n. D, dígí, dígí, dígí. Mo ní dígí kékeré. Mo ní dígí kékeré. Mo ní dígí kékeré.
E, epo, epo, epo. Epo pupa dára gan. Epo pupa dára gan. Epo pupa dára gan. Ẹ́, ẹ̀pà, ẹ̀pà, ẹ̀pà. Adé ń ta ẹ̀pà. Adé ń ta ẹ̀pà. Adé ń ta ẹ̀pà. Fí, fèrèsé, fèrèsé, fèrèsé. Jọ̀ọ́ ṣí fèrèsé. Jọ̀ọ́ ṣí fèrèsé. Jọ̀ọ́ ṣí fèrèsé. Gí, ga, ga, ga. Igi yẹn náà ga. Igi yẹn náà ga. Igi yẹn náà ga.
Gbì, gbogbo, gbogbo, gbogbo.
Ẹ jẹ gbogbo ẹ̀ ní. Ẹ jẹ gbogbo ẹ̀ ní. Ẹ jẹ gbogbo ẹ̀ ní. Hí, hàn, hàn, hàn. Fi ìwé ẹ hàn mí. Fi ìwé ẹ hàn mí. Fi ìwé ẹ hàn mí. Ilé, ilé, ilé. A ní ilé ńlá. A ní ilé ńlá. A ní ilé ńlá. Jáde, jáde, jáde. Ṣé o fẹ́ jáde lénìí? Ṣé o fẹ́ jáde lénìí? Ṣé o fẹ́ jáde lénìí? Kí, kẹ̀kẹ́, kẹ̀kẹ́, kẹ̀kẹ́. Ṣé ká wa kẹ̀kẹ́? Ṣé ká wa kẹ̀kẹ́? Ṣé ká wa kẹ̀kẹ́? Lí, Láníyan, Láníyan, Láníyan. Láníyan ni orúkọ mi. Láníyan ni orúkọ mi. Láníyan lorúkọ mi. Mí, mu, mu, mu. Mo fẹ́ mu omi. Mo fẹ́ mu omi. Ní, ńlá, ńlá, ńlá.
Mo mú ọsàn ńlá. Mo mú ọsàn ńlá. Mo mú ọsàn ńlá.
O, owó, Mi ní owó púpọ̀. Ọ̀rẹ́ mi ní owó púpọ̀. Ọ̀rẹ́ mi ní owó púpọ̀. Ọ, ọkọ̀, ọkọ̀, ọkọ̀. Bàbá mi ní ọkọ̀. Bàbá mi ní ọkọ̀. Bàbá mi ní ọkọ̀. Pí, pupa, pupa, pupa. Mo nífẹ̀ẹ́ àwọ̀ pupa. Mo ní ìfẹ́ àwọ̀ pupa. Mo nífẹ̀ẹ́ àwọ̀ pupa. Rí, ráhùn, ráhùn, ráhùn. Ó máa ń ráhùn gan. Ó máa ń ráhùn gan. Ó máa ń ráhùn gan. Sí, sáré, sáré, sáré. Wọ́n máa sáré lọ́la. Wọ́n máa sáré lọ́la. Wọ́n máa sáré lọ́la. Ṣí, ṣẹlẹ̀, ṣẹlẹ̀, ṣẹlẹ̀.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni ó ṣe ṣẹlẹ̀? Báwo ni ó ṣe ṣẹlẹ̀?
Tí, tẹ̀, tẹ̀, tẹ̀. Kò ṣeé lò jàre, ó tẹ̀. Kò ṣeé lò jàre, ó tẹ̀. Kò ṣeé lò jàre, ó tẹ̀. Wí, wọlé, wọlé, wọlé. Ẹ jọ̀ọ́ ẹ wọlé. Ẹ jọ̀ọ́ ẹ wọlé. Ẹ jọ̀ọ́ ẹ wọlé.
Yàn, yàn, yàn. Ìwọ ni mo yàn. Ìwọ ni mo yàn. Ìwọ ni mo yàn.